Brothers, thank you for coming for this meeting. You are all there, and you had the CP, and the CP said they cannot guarantee our safety. And we are saying that the
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí, ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣẹ́rí kíní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, ẹ má gbàgbé láti tẹ̀ á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Nigerian constitution allows us for freedom of worship, freedom of religion, freedom of our thoughts and conscience. We can commune in our private houses and also in public. And we are peace-loving people. Ìṣẹ̀ṣe does not mean violence. Ìṣẹ̀ṣe is not a secret cult. Ìṣẹ̀ṣe is a peace-loving culture of our ancestors, and it is tied to the rivers. And we are saying you have right to worship in public, but the DPO has said that the commissioner of police has said they are not going to assist us, they are not going to grant us safety. So, and we have made it clear to them that it is highly discriminatory because the Christians, they hold their Christmas, there is no breakdown of law and order. The Muslims, they hold their Salah, there's no breakdown of law and order. We now, the traditionalists, the Ìṣẹ̀ṣes, we said we want to do our own. They now said there's a breakdown of law and order. We have told them that, look, okay, can you, if you say River Yemoja is not okay, give us, we have given you alternative. Let us go to Rabina or Imorun River, Imorun. You said no. So as it is, we are peace-loving people. We are not going to fight. We are not going to bring down the law, make there to be breakdown of law and order as she has pretended. We are going to take the necessary legal actions, and that's what I think we should do. So, thank you very much. I have filed against the emir today, challenging him that he has no powers under the constitution. He cannot ban and he cannot prohibit or prevent Ìṣẹ̀ṣe. That suit has been filed. Look at it, suit number KWS/161M/2023. Let the court determine whether the emir has powers to stop Ìṣẹ̀ṣe or not.
Then a ṣe máa fi ẹjọ́ mi náà.
Tó à ń gbé mí náà mi ń bọ̀. Dárúkọ yín fúnlé.
Èmi ní Àràbà Olùsọjí Oyèkálá, Àràbà Olùjàgbó.
Nílùú Ìjàgbó.
Mo dẹ̀ tún jẹ́
Bàbá, ọdún tẹ sọ pé ká fẹ́ ṣe, ẹ̀yin náà lẹ ti bá gbogbo wa sọ̀rọ̀, tẹ sọ pé ká sì dúró ná fún àbájáde ọ̀rọ̀ tí a gbọ́ lọ́dọ̀ kọmíṣánná pólísì lénìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ wa, lọ́ọ̀yà wa, tí wọ́n wá sọ pé ìrìn àjò gbogbo ẹ̀ pátá ó di ilé ẹjọ́, kí lè ro ọkàn yín pẹ̀lú ẹ̀? Só tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ pé gbogbo ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí àgbà nínú oníṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State?
Ìgbà tó jẹ́ pé náà ò jẹ́ kí ká exhibit fundamental human rights wa dandan ni.
Olóró sọ̀rọ̀.
Bàbá mi oníjàgbó àná, bàbá máa ń sọ bí bàbá ṣe dàgbà tó, á ní ẹ má daṣọ yí dúró, ẹ jẹ́ kó gbogbo ẹ̀ because ó ní fundamental human rights. Bàbá tó bí bàbá ò ṣe kàwé tó so everybody has fundamental human rights to exhibit his religion and practice religion. So let's go to the court.
Tọ adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bàbá ẹ wà ń bẹ̀ wà ń bẹ̀ yẹn ní dẹrẹ tí o sì ń bẹ̀ mọ́ lápá ibà náà. Bẹ́ẹ̀ ni mo rí bàbá mi ọba ìtùtù láti ìpínlẹ̀ Ṣàwó. Bàbá mi níjàgbọ́, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí. Bàbá mi láti ìlú Ṣàwó, àwọn náà ni wọ́n tún bẹ pẹ̀lú wa níbí. A ti lọ sọ́dọ̀ kọmíṣánná, wọ́n ní nítorí wàhálà kan, bẹ́ẹ̀ sì ni onímọ̀lẹ́ ń ṣe tiwọn, ẹnìkan ò dín wọn lọ́wọ́. Kí ni èròǹgbà ọkàn tí pẹ̀lú ní àjò náà, àbájáde ìrìn àjò yìí?
Èròǹgbà tèmi lórí ẹ̀ ni pé kò lẹ́tọ̀ọ́ fún ẹnikẹ́ni láti dí wa lọ́wọ́ pé ká má ṣe ètò ìṣẹ̀ṣe ní tiwa, ẹ̀sìn òdẹ̀jọ́ ẹ̀sìn. Kò lẹ́tọ̀ọ́ fún ẹnikẹ́ni láti ṣe ìdíwọ́ fún wa. A rí i pé àwa ò lọ dí àwọn Mùsùlùmí lọ́wọ́ láti má ṣe ọdún wọn nígbà tí wọ́n bá ń ṣe é. A rí i pé a ò lọ dí àwọn Christian lọ́wọ́ láti má ṣe ọdún wọn nígbà tí wọ́n bá ń ṣe é. Ṣùgbọ́n wọ́n ń dí àwa lọ́wọ́ ní gbogbo Ìlọrin pátápátá, títí kọjá ẹ̀yìn Ìlọrin pẹ̀lú. Wọn ń wá síbẹ̀ tán, wọ́n ń dí wọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá náà ni wọ́n dẹ̀ ń lò tán fi ń dààmú wa.
Àìjàfẹ́tọ̀ọ́ tẹ́lẹ̀ ní òjò wọn
Wọ́n bá ti wá fọlọ́pàá mú àwọn èèyàn, wọ́n ń sá kúrò nínú ẹ̀sìn baba ńlá wọn. Wọn jẹ́ káwọn èèyàn lè ṣe mọ́. Wọ́n mú wọn ní tipa pé kán máa ṣe ẹ̀sìn tàwọn ni, pé tó o bá ti ṣẹ̀sìn tàwọn o, àwọn ò lè gbà. A ò wá mọ̀ títọ́ fi ń ṣe léyìí.
Ṣùgbọ́n bàbá délé ẹjọ́ lọ́wọ́.
Nígbà tá a bá délé ẹjọ́, a máa wo bó bá ṣe jẹ́.
Bá a lẹ́tọ̀ọ́, bá a lẹ́tọ̀ọ́.
Bá a bá lẹ́tọ̀ọ́ sí, bá a bá lẹ́tọ̀ọ́ sí, a ó fẹ́ mọ̀ nígbà yẹn. Ìyẹn là ń fẹ́ o.
Bàbá o, Kábíyèsí Àràbá
A sì pé gbogbo ọmọ aráyé kan máa bọ̀ wá o, kán wá ṣègbè lẹ́yìn wa o, kán bá dá sọ̀rọ̀ yìí o. Níbi tí ènìyàn bá ti ń yẹ ẹnìkejì ẹ̀jẹ̀ tá a dẹ jọ́ ọmọ onílùú, àjọjọ́ ọmọ orílẹ̀-èdè kan náà, àwọn kan ń ṣe tiwọn, a ò dí wọn lọ́wọ́ o. Gbogbo ìgbà tá a bá ti ṣe tiwa láyé káàkiri oríṣiríṣi ààyè ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ń káàkiri tán lo àwọn ọlọ́pàá láti wá dààmú wa níbẹ̀ láì jà, láì ṣe òdì kan. So ẹ jẹ́ kí a kíyèsí ohun tó fà á. A fẹ́ délé ẹjọ́ sí ọ̀rọ̀ yẹn, a ó gbé ọ̀rọ̀ náà délé ẹjọ́.
Fún àǹfààní àwọn tí wọ́n sọ pé nípìnlẹ̀ Kwara àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bẹ̀rẹ̀ pé wọ́n tiẹ̀ ju mẹ́rin lọ, bàbá mi náà rè Àràbá ti Ìgbósùn, àwọn náà ni wọ́n ń bẹ pẹ̀lú wa. A jọ lọ sí ọ̀dọ̀ kọmíṣánná pólísì ni àbájáde ìrìn àjò. Bàbá, báwo ojú wo lẹ́yìn náà tẹ́ fi ìrìn àjò?
Wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀. Nǹkan tí ó ṣẹlẹ̀ yìí kò jẹ́ nǹkan tí ó bójúmu tó láàrin àwọn oníṣẹ̀ṣe tàbí ní Kwara State yìí, torí pé wọ́n ní ẹ jẹ́ kí eléko ṣe gbó, ẹ jẹ́ kí olóró sọ̀rọ̀, ẹ jẹ́ kí onífàṣìfà ìkáyé lè gbó, oníkálukú ń ṣe títí ẹ̀ ní. Ilé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó já sí pé àti ẹ̀sìn kíní kejì tó wà lọ́yẹn wọn ò fẹ́ àwa oníṣẹ̀ṣe rárá lọ́tún wọn ń gbógun tìwájú tó dẹ̀ yẹ kó wáyé bẹ́ẹ̀. Tó bá kú dẹ̀ wà láyé tiẹ̀, ó dẹ̀ ní agbára láti máa ṣe nǹkan tó bá wù ú. Kí ló dé tí dandan ni kí n lọ kírun àbí kí n lọ sí chọ́ọ̀chì ni? Ṣé dandan ni fún wa? Tó bá kú bá nígbàgbọ́ lórí náà ni ó ti máa ní ó máa ṣe. So eléyìí ó jẹ́ nǹkan tí kò bójú mu, ṣùgbọ́n tí èèyàn bá tọpa bọ̀ṣà, èèyàn ní mọ̀ nǹkan tí ṣẹlẹ̀. Eléyìí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó mú wa ní ó tún fún wa lágbára sí i láti jẹ́ ká mọ ibi tí à ń lọ lórílẹ̀‐èdè yìí. Lọ́wọ́ pé kì í ṣe ẹnìkan ló máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwọn náà wà níta fẹ́ kí wọ́n bá dá sọ̀rọ̀ yìí, wọ́n dá sí i, even including president, including governor, lóòótọ́ lè jẹ́ Muslim. So but ẹlẹ́ran àtọ́nà ní gbogbo wa. Àwọn ló yẹ pé sábàbà náà wọ́n dá sí pé kíní yìí ó wà very important fún wa láti ṣe tó fún wa ní time ẹ jẹ́ ká ṣe bọ́dá bá lọ fọ́ so ohun tó bá bá bọ̀ ẹ̀ pọ̀, àmọ́ bí yóò bá já sí ṣùgbọ́n ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ lẹ́yìn síwájú. Mo rọ gbogbo wa, eléyìí kò da omi tútù sí alọ́kàn nílùú olúkálukú. Bá a ṣe máa ń ṣe a ṣe níbẹ̀ nílùú olúkálukú láti ṣe láti bọ ìdílé.
Ìlọrin làṣẹ kàn.
Ìlọrin làṣẹ kàn ló jẹ́ ká wá síbí kó wá sí kórajọ. Different ìlú láti jọ wá. Then Kwara State yìí kì í ṣe Ìlọrin nìkan ní Kwara State. 16 local government la ní ní Kwara State. Kí ló dé? Sódà bá jẹ́ ṣe ní Kwara níbí, ní Ìlọrin bí, a lè ṣe ní Ọ̀yún local government, a lè ṣe ní Mòró local government, a lè ṣe ní Ọ̀fà local government. Bá a ṣe máa ń ṣe káàkiri, kò síbi jẹ́ nìkan pẹ̀lú ọba láwọn. So but wọn ò fún wa ní ààyè lè bọ̀ tó lókàkú láǹfààní àti ṣe nǹkan tó bá fẹ́ ṣe ń lu rẹ̀. Wíwọ̀n ọba àbí tó bá wà ń bẹ̀ kò lè sọ pé ọmọ inú ìlú ò ní ṣe òrò bàbá rẹ̀.
Ṣùgbọ́n àní pariwo rẹ̀.
Ṣùgbọ́n àní pariwo bí a ṣe ń tẹ́lẹ̀.
bá a ṣe fẹ́ fọwọ́ àgbọ̀n bá rẹ̀ balẹ̀
Torí nǹkan tó ṣẹlẹ̀ tó wà ní pé a jẹ́ alòdì sí òfin ìjọba. Fún òfin ìjọba náà lájọ ti gbó láì jẹ́ ká mọ ibi tá à ń lọ. Tó bá ti tó bá ti tá sí, Ọlọ́run gbà fún wa. Ọmọ Ọlọ́run fún wa.
Bàbá, kílẹ̀ yìí náà rí sí ìrìn àjò náà?
Nǹkan tó ní sí ìrìnàjò yẹn ni pé wọ́n ń rẹ́ẹ̀dì wa, wọ́n ń yàn wá jẹ, wọ́n ń fi ẹ̀tọ́ ọmọ ènìyàn fi ń tẹ̀ wá lójúmọ́lẹ̀, torí anybody ló ń ṣe tiẹ̀. Torí ó bá dòjọ́ iléyá, wọn ò ní pé babaláwo wá da mọ́sálásí rú. Tó bá dìgbà ọdún àwọn Christian, wọn ò ní pé babaláwo wá da ọdún Christian rú. So kò sí lẹ́tọ̀ọ́. Kálukú ló ń ṣe tiẹ̀. Wọ́n ní ayélujábáfá ayélujábámọ̀lẹ̀ ìkẹta nígbàgbọ́ tó dé. So ẹ̀sìn àbáláyé ló sì wà pé kékálukú tó yí sí ẹni tó yí sí Christian, tó yí sí Muslim, kò sẹ́ni tí ò ní ṣẹ̀ṣẹ̀ ńlé wọn, kò sẹ́ni tí ò ní ṣẹ̀ṣẹ̀ ìlú rẹ̀.
Bàbá, sẹ́ni lẹ́sẹ̀ pọ̀?
Akọ̀kan so ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣe yìí bóyá tá a bá gbé délé ẹjọ́, a máa mọ ibi tá à ń lọ, torí pé ọmọ Nàìjíríà ní gbogbo wa.
Bá a lẹ́tọ̀ọ́, bá a lẹ́tọ̀ọ́.
Kò yẹ kí ẹnìkan sọ pé ẹnìkan má jẹ kẹ́nìkan má mú kẹ́nìkan jẹ ẹnìkan lọ́wọ́ mú. So fún díẹ̀ yìí ni pé èmi rọ gbogbo wa pé kò ń ṣèjà, ká má káàrí ọkàn, ká ṣe kí ni, ká gbà ilé ẹjọ́ lọ. Ká bá délé ẹjọ́, adájọ́ máa dáa, adájọ́ bá máa dáa. Bóyá àáfàá nìkan ló ní ìlú ni, bóyá kírísítà nìkan ló ní ìlú ni, so bóyá babaláwo náà ò sínú àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n jọ ń darí orílẹ̀-èdè. So fún díẹ̀ yìí ni pé ẹ̀tọ́ wa wọ́n fi dùn àwọn tí àlejò mọ́lẹ̀. So ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ náà ká lọ.